Ọlọ́run ló mà yọ Táyé Currency. Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ níbi tó ti lọ́ọ́ kọrin? Èyí ni bí Davido ṣe kó àwọn ọmọ tí wọ́n jí gbé lọ sAmẹ́ríkà. Tóyọ̀sí Adésànyà ṣọjọ́òbí, mọ́tò tuntun ló fi ṣe é. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù yìí làwọn ọmọ ẹgbẹ́ Accord kóra wọn jọ sílùú kan tí wọ́n ń pè ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun. Ọ̀kan nínú àwọn olùdíje látinú ẹgbẹ́ òṣèlú Accord, tó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó ń darí ètò ìpolongo bí gómìnà Adeleke yóò ṣe wọlé lẹ́ẹ̀kejì, tó fẹ́ẹ́ ṣojú àwọn èèyàn Àríwá Ìjẹ̀ṣà, ìyẹn nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àpapọ̀ nínú ètò ìdìbò tí ó wáyé lọ́dún tó ń bọ̀, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì ló fẹ́ẹ́ ṣèfilọ́lẹ̀ àwọn ọ̀dọ́ bíi 1,000 tí wọn yóò ṣèpolongo ojúlé dé ojúlé fún sáà kejì gómìnà Adeleke. Ọmọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa ní Táyé Currency ni wọ́n pè gẹ́gẹ́ bí olórin ọjọ́ náà láti wáá dáwọn èèyàn tó wà níbẹ̀ lárayá. Àárọ̀ kùtù ní Currency táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Àpèsìn ti wà níbi ìpolongo náà tó ń kọrin lọ́lọ́kan-ò-jọ̀kan. Bó ṣe ń kọrin náà làwọn èrò tó wà níbẹ̀ ń jó, tí wọ́n ń yọ̀, tí wọ́n ń pariwo "Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀." Bó tilẹ̀ jẹ́ pé ìjọba ìbílẹ̀ méjì péré ló ṣètò náà, èrò tó wà níbẹ̀ kọjá bẹ́ẹ̀, nítorí tí gbogbo wọn ti gbọ́ pé gómìnà Adeleke ń bọ̀ níbi ayẹyẹ náà làwọn alátìlẹyìn rẹ̀ fi lubẹ̀ pa. Lọ́wọ́ ọ̀sán ni gómìnà débẹ̀, lásìkò táwọn èèyàn sì ń dá gìrì láti súnmọ́ ibi tó wà ní stéèjì tí wọ́n ti ń kọrin dà wó, ńlọrọ̀ bá di gìrìgìrì, ó dẹni orí yóò dílé. Wọ́n lérò tó pọ̀ lápọ̀jù lórí pẹpẹ ọ̀hún ló mú kó ya lulẹ̀ lójijì. Ọlọ́run ló sì kó gómìnà, àwọn alátìlẹyìn rẹ̀ pẹ̀lú Táyé Currency tó wàá kọrin fún wọn tí wọ́n jọ wà lórí stéèjì náà yọ. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n láwọn díẹ̀ ló fara pa. Lẹ́yìn tí gbogbo wàhálà náà lọ sílẹ̀ ni wọ́n ní gómìnà bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ọkùnrin olórin míì tí wọ́n pè ló tún bá wọn kọrin ńbẹ̀, kì í ṣe Currency. Ń làwọn èèyàn bá ń kí ọkùnrin olórin fújì náà, wọ́n ń bá a dúpẹ́, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì ń ṣàdúrà fún un pé ohun tí ó jẹ́ ló ń wá o, kò ní í pàdé ohun tí ó jẹ́ láṣẹ Èdùmàrè. Èyí ni bí Davido ṣe gbé àwọn ọmọ tí wọ́n jí gbé lọ sí Amẹ́ríkà. Ọmọkùnrin olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa ní David Adeleke, táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Davido tàbí Bàbá Ìbejì, wà nínú àwọn tí àjọ eléré bọ́ọ̀lù káàkiri àgbáyé, ìyẹn FIFA, pè láti wáá forin dá àwọn èèyàn lárayá kí ayẹyẹ eré bọ́ọ̀lù tó kó gbogbo àwọn agbábọ́ọ̀lù káàkiri orílẹ̀-èdè àgbáyé pọ̀ yìí tó bẹ̀rẹ̀. Ó ti tó bí ọjọ́ mélòó kan tọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní ọmọ bàbá olówó yìí ti wà ńbẹ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ Chioma. Ṣùgbọ́n ọmọkùnrin olórin náà ṣe nǹkan tó sì jọ ọ̀pọ̀ èèyàn lójú ńgbà tó yọ síbi tí wọ́n ti fẹ́ kọrin ọ̀hún. Lára jákẹ́ẹ̀tì kan báyìí tó wọ̀ ni wọ́n to kinní kan tó dàbí ìdérí ọtí sí ara aṣọ náà. Àwọ̀ ewé ni wọ́n sì fi kùn ún, ṣùgbọ́n kì í ṣe pó kàn fi ṣe fáṣàn lásán. Orúkọ àwọn ọmọ iléèwé àti olùkọ́ tí wọ́n kó lọ níléèwé Ẹ̀sìnẹ̀lẹ̀ àti Yàwọ́ta nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ló kọ sára àwọn kinní tó tò sí aṣọ rẹ̀ yìí. Èyí nìkan kọ́, ẹ̀yìn aṣọ náà ló tún kọ ọ̀rọ̀ kan sí pé ẹ bá wa dá wọn padà, èyí tó túmọ̀ sí pé kíjọba wá bí wọn yóò ṣe dá àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé ọ̀hún padà. Nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò lórí ohun tó rí tó fi kọ orúkọ àwọn tí wọ́n jí gbé yìí sí ara aṣọ tó wọ̀, ọmọkùnrin olórin náà sọ báyìí pé mo fẹ́ràn àlàáfíà, mo fẹ́ràn ibi gbogbo, kí Ọlọ́run wà pẹ̀lú mọ̀lẹ́bí àwọn tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ṣẹlẹ̀ sí, kí Ọlọ́run sì dúró ti mọ̀lẹ́bí àwọn tí wọ́n pa. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gidigidi pé wọn ò tí ì gba àwọn èèyàn náà sílẹ̀ lọ́wọ́ ajínigbé. Wọ́n gbọ́dọ̀ gba àwọn akẹ́kọ̀ọ́ yìí sílẹ̀. A sì ń gbàdúrà lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni mo máa ń gbàdúrà sí Ọlọ́run wípé káwọn ìjọba ṣe kíákíá láti gba àwọn èèyàn yìí sílẹ̀. Orílẹ̀-èdè wa ń la àwọn tó pọ̀ kọjá lásìkò yìí, ṣùgbọ́n aṣojú ilé wa náà ni mo jẹ́ níbikíbi tí mo bá lọ. Ohun tí Davido sọ fún àwọn oníròyìn tó fọ̀rọ̀ wá lẹ́nu wò nìyí. Bẹ́ẹ̀ ló fi aṣọ tó wọ̀ tẹ́lẹ̀, èyí tí wọ́n kọ orúkọ orílẹ̀-èdè yìí sí pẹ̀lú àwọ̀ ewé tó sì tún ní àmì dúdú, èyí tó fi hàn pé nǹkan ò fararọ́ nílẹ̀ yìí hàn akọ̀ròyìn náà. Ohun tó ṣe rèé táwọn èèyàn fi ń kan sáárá sí i, wọ́n ló nífẹ̀ẹ́ orílẹ̀-èdè rẹ̀ àtàwọn tí wọ́n jí gbé yìí lọ́kàn. Bákan náà ni ọmọbìnrin agbábọ́ọ̀lù ilé wa táwọn èèyàn fẹ́ràn dáadáa ni Asisat Oshoala náà ṣe ohun tó fẹ́ẹ́ jọ èyí tí Davido ṣe yìí, pẹ̀lú bóun náà ṣe kọ sí ara kinní funfun tó fi wé ọwọ́ rẹ̀ pé ẹ gba àwọn tíṣà yìí là, ẹ kó àwọn ọmọ wa wá padà. Lẹ́yìn tó gbá bọ́ọ̀lù sáwọn lásìkò ìdíje ilé wa àti orílẹ̀-èdè Senegal ló ṣe àfihàn ohun tó kọ sọ́wọ́ yìí. Ká má gbàgbé pé Láti ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tá a wà yìí ni wọ́n ti kó àwọn akẹ́kọ̀ọ́ náà àtàwọn olùkọ́ wọn, nínú èyí tí ọ̀gá iléèwé náà wà ní Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti iléèwé onítẹ̀bọmi tó wà ní Yàwọ́ta. Àwọn ọmọ náà kò sì tí ì di rírí di bá a ṣe ń sọ yìí. Tóyọ̀sí Adésànyà sọjọ́òbí, mọ́tò tuntun ló fi ṣe é. Béèyàn bá gun ẹṣin inú òṣèré ilé wa tó lómi dáadáa tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda ọmọbìnrin fún láìpẹ́ yìí, kò ní í kọsẹ̀ rárá. Àrà ọ̀tọ̀ lọ́jọ́òbí tọdún yìí tó ṣe sì jẹ́ fún un. Yàtọ̀ sí páìpẹ́ yìí ni Ọlọ́run pèsè ọmọbìnrin fún un lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń wọ́mọ. Ọjọ́ 11 oṣù kẹfà yìí ló tún ṣe ayẹyẹ ọjọ́òbí rẹ̀. Òṣèré náà lé ọdún kan sí i lókè èèpẹ̀. Kì í ṣe pé ó ṣe ayẹyẹ ọjọ́òbí yìí lásán, ó tún ti di onímọ́tò tuntun báyìí. Mọ́tò jíìpù Toyota aláwọ̀ brown lòṣèré yìí tún fi ṣe ayẹyẹ ọjọ́òbí náà. Ńláyọ̀ bá ń ṣubú lura wọn fún un. Òní nǹkan làjẹ́ ó ṣe ní ọkọ rẹ̀ Bọ́lá Oyin Adéjọbí fọ̀rọ̀ náà ṣe. Ṣé olórin kúkú ni? Orin pàtàkì tó kọ fún ìyàwó rẹ̀ láti fi sàmì ọjọ́òbí yìí ló kọ́kọ́ gbé sórí ìkànnì rẹ̀ láàárọ̀ ọjọ́òbí rẹ̀ yìí. Orin náà ló fi kí i, tó fi kì í, tó sì fi kí i kú oríire ti ọjọ́òbí tó ṣe yìí. Bẹ́ẹ̀ ló sọ bí òṣèré náà ṣe ṣe pàtàkì sí i tó àti bó ṣe ṣe iyebíye sí i. Nígbà tó ń fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sí ọkọ rẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún bó ṣe ń ṣe ìkẹ́ àti ìtọ́jú rẹ̀. Ó tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé òun ló jẹ́ kóun dọlọ́mọ láyé. Bẹ́ẹ̀ ló gbàdúrà ìbùkún fún ọkọ náà. Àkéde Àríyá pé òṣèré yìí lórí aago láti kí i kú oríire àyájọ́ ọjọ́òbí rẹ̀ àti ẹ̀bùn ọkọ̀ tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ fi ta á lọ́rẹ. Nígbà tí akọ̀ròyìn wá bí bó ṣe rí lára rẹ̀ pò bímọ tuntun láìpẹ́ yìí tó sì tún ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò tuntun, òṣèré náà ní, "Inú mi dùn kọjá sísọ, ayọ̀ mi kún pẹ̀lú fún ilẹ̀kùn oore tí Ọlọ́run ń ṣí fún mi yìí. Mọ́tò yẹn á rà á ní o, ṣùgbọ́n ọkọ mi ló ṣètò rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé owó tèmi náà wà ńbẹ̀, síbẹ̀ ọkọ mi ló ṣètò tó pọ̀ jù ńbẹ̀. Mo ti wá rí i báyìí pé apẹ́ jẹun kì í jẹ̀bàjẹ́ àti pé lẹ́yìn onísùúrù lọ́lọ́run wà." Nígbà tó ń sọ̀rọ̀ nípa ọmọ tí Ọlọ́run fi ṣẹ̀ṣẹ̀ ta á lọ́rẹ yìí àti bó ṣe ń pa ìtọ́jú ọmọ náà pọ̀ mọ́ eré tíátà tó ń ṣe, òṣèré náà sọ pé kò sí wàhálà rárá o. Ó láwọn èèyàn wà tí wọ́n rọ̀gbà yí òun ká tí wọ́n ń ran òun lọ́wọ́ láti tọ́jú ọmọ náà. Bákan náà ló sọ pé ọmọ òun yìí ń ṣe dáadáa, ó sì ní ìlera tó pé gidigidi. Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń bá yọ̀ tí wọ́n sì ń kí kú oríire fún àyájọ́ ọjọ́òbí rẹ̀ àtohun ìrìnsẹ̀ tí Ọlọ́run fi ta á lọ́rẹ. Lára àwọn tó ti bá òṣèré tí wọ́n tún máa ń pè ní Encyclopedia yìí nítorí bó ṣe máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ìtàn nípa àwọn òṣèré àti iṣẹ́ tíátà ní Dayọ̀ Amusa, ẹni tó kọ̀rọ̀ ìkíni rẹ̀ sí òṣèré náà báyìí pé, "Mo kí yín kú oríire ọjọ́òbí o, Àǹtí Tóyọ̀sí Adésànyà. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ Ìjẹ̀bú Pride Network, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ ṣe àjọyọ̀ yín lónìí. Ìfarajìn yín fi ìdí ẹgbẹ́ yìí múlẹ̀ ṣinṣin, ó sì tún jẹ́ kó máa dàgbà. Owó òsì yín gin nítorí ìwà ọmọlúàbí tẹ́ ẹ ní. Mo gbàdúrà pé kí ọdún tẹ́ ẹ ṣe yìí mú èso rere àti ìbùkún lọ́pọ̀lọpọ̀ bá yín gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mú un bá ètò ìṣúná wa pẹ̀lú àlàáfíà, ìlera pípé àti àwọn àṣeyọrí tí ẹ kò rokàn rẹ̀." Bákan náà ni Kazeem Adégbóyèga kọ ní tiẹ̀ pé, "Ìfẹ́ tí mo ní sí ìjáfáfá Tóyọ̀sí Adésànyà bẹ̀rẹ̀ láti ọdún 1999 nígbà tí mo wo eré rẹ̀ kan tí wọ́n pè ní Mòrónmúbọ̀. Yàtọ̀ sí bó ṣe jáfáfá nínú eré orí ìtàgé, ó tún jẹ́ ẹnìkan tó ní ìwà ìrẹ̀lẹ̀ tó sì máa ń tẹríba fáwọn èèyàn." Ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń kí i kú oríire tí wọ́n sì ń gbàdúrà fún un pé yóò ṣe ọ̀pọ̀ ọdún láyé àti láàyè rere.